Ọlọ́pàá Al-Qur'ani. Ìránṣẹ́ Olúwa náà Babalágbàjì. Àṣẹ Ahmadu Labibu ìjọba Kìnìún Àgbàjì fans àwọn olórí burúkú àfa. Ẹ jẹ́ máa bá mi sí àprógámù yìí. Ẹ jẹ́ kó dódò àwọn àfa alákatakítí wèrè. Àwọn mufisidu sàmánì, àwọn àbàjẹ́ ní àwọn tí ń wó Ìsìlámù lulẹ̀. Ọlọ́wọ̀n ọ̀dẹ̀ nígbà fún. Sùmùràtìlì múmínì èdè làwọn àfa wa kọ́kọ́ máa ń kọ́ wa ká tó kọ́ wa ní kéwú. Ìrẹ́ ẹni tó mọ èsì ọ̀rọ̀ bí oníláwà ní òsì. Fọ̀rọ̀ kéwú sílẹ̀, agbárí nípa Yorùbá, àmọ́ àmọ́ ntọ́kàn, àmọ́ àti gbọ́. Sùmùràtìlì múmínì ìjọ oníláwà ní àmọ̀rọ̀ téèyàn máa sọ wájú àmì ẹ̀ta àsọkàn. Àṣẹ Ahmadu Labibu ìjọba wà Kìnìún Àgbàjì fans àwọn olórí burúkú àfa. Ẹ jẹ́ bá mi sí àprógámù yìí dáadáa torí tọlọ́hun. Ẹ bá mi sí àrẹ dáadáa. Ọ̀rọ̀ gbọ́dọ̀ tó báyìí. Tẹ́mi sì jẹ́ kan ní òrìjìnà ojúlówó ọmọ bàbá àgbà ìjọba. Ọmọ bàbá alágbàjì ni ọmọ ìjọba ni mí. Kìnìún Àgbàjì ìkànnì ọmọ akéwù wọn ni mí. Òrìjìnà ẹ̀dọ̀ kí ojúlówó ọmọ bàbá àgbàlagbàjì àgbà ni mí. Akínsọ́lá Ọpẹ́yẹmí, ẹ bá mi sí àprógámù yìí. Ẹ̀yin olórí rẹ̀ jẹ́ máa rí kọ́mẹ́ǹtì yín. Bàbá mi àgbàlagbàjì àgbà, ọ̀gá wa ń bẹ nílùú ọba. Inú oríire yẹn ẹ máa bínú kú ni, ẹ bínú para yín ni. Ẹ dẹ̀ máa ẹ ní rán oríire, ẹ ní rán ìṣòro tí ń bẹnu ayé yín, pírọ́blẹ́mù tí ń bẹnu ayé yín, ẹ ní rán ayé aláyé lẹ́ẹ̀mọ́ Lẹ́kì. Èjìdé mi Alájà Táyélélú Ọláyínká, ẹ bá mi sí àprógámù yà kú ojúmọ́. Àṣẹ Ahmadu Labibu ìjọba agbórí ọ̀tẹ̀jọyè. Ṣé Ahmadu Labibu ìjọba ariwo àsíjà bí àdá sárídogo àjànàkú kọjá mórí nǹkan fìrí tá a bá rẹ́rìn ẹjẹ́ àsọpá rẹ́rìn. Ṣé Ahmadu Labibu ọkọ̀ yálàyà gbogbo àwọn alábòsí àfa ẹ ní sórí ire kò ní yẹ yín. Sọlẹ́dayọ̀ Ògúnmákin àbúrò ní sẹ́yìn. Kí ló dé? Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ìjẹ́ ọmọ àyà ọ̀tọ̀, ìjẹ́ ọmọ ìlú ọ̀tọ̀, ìjẹ́ ẹbí ọ̀tọ̀, ẹyọ kẹlẹ̀ wá rámú, ẹgbàgbé tó kù. Aláàlí olórí burúkú yín ẹ̀ lẹ́sìn, ẹ̀sìn wèrè lẹ́sìn tẹ́ ń sìn. Ẹ̀yin ọ̀nà lẹ́ ń fẹnu bà tọmọlàkejì jẹ́, ẹ̀dá tí ń fẹnu bà tọmọlàkejì rẹ̀ jẹ́, tóró pọ́n kírun irun wo ni irun olórí burúkú tẹ̀ ń kí. Fálànà ẹ̀yìn ò ní rántá rẹ̀. Akínsọ́lá ọ̀rọ̀ wọn ló jẹ mẹ́pẹ́. Ṣé bàbá wa jẹ́ mùsùlùmí? Sọ́sọ́ wá di ọ̀tá Kìrìsìtẹ́nì ni? Ṣé ìjẹ́ mùsùlùmí? Sọ́sọ́ wá di ọ̀tá àwọn oníṣègùn ni? Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀pápọ̀ mọ́ ọ̀rọ̀ ọjọ́mọlúwàbí náà. Ọ̀pápọ̀ náà ẹni tí ń bẹ nílùú ọba ọwọ́ ayàfọ́tò pẹ̀lú èèyàn, ìyẹn ló di wàhálà fún yín. Tọ́pọ̀lọpọ̀ yín bá láǹfààní àti lọ ọbẹ̀, inú yóò dùn, àmọ́gbàtà rẹ ni mú dé kẹjà. Ọyẹ súnmọ́ bí ìkẹwàá gbọ́. Alukurani ni òkúrani ni màá fi fèsì fún yín o. Suratu Araf, Kúránì orí 7 ẹsẹ̀ 6, Quran 7 verse 6. Ẹ fi sí Ahmadu Labibu ìjọba, ẹ fi wọ́n lọ́rùn sílẹ̀. Inú ara yìí náà yìí náà lẹ́pọ̀ ní jìbìtì, lẹ́pọ̀ ní wà bàjẹ́. Tí ì bá ṣe pé àwọn olólùfẹ́ mi tí wọ́n ní kí n kúrò lórí ẹ̀ lánàá, gbogbo ayé lórí ipa lọ́ra páàdì. Ṣe bá rí àwọn àfáà kan tí wọ́n lọ private church àwọn tí ẹ jẹ́ olólùfẹ́ wa lábẹ́ aṣọ tí wọ́n dẹ̀ fi àkáǹtì nàmbà mi gbowó lọ́wọ́ wọn. Wàláhì rọ́bùlì káàbà. Inú ara yín náà ni tẹ́ ń bú àwa yìí pé à ń rọ́pọ̀ mọ́ àwọn Kìrìsìtẹ́nì.
lè jẹ́ pé Àlùkùránì ò sòpinya kankan láàrin Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, a lè jíṣẹ́ fúnra wa ní ìyẹn ọ̀sọ́ wa dọ̀tá. Lánàá lánàá tá a lọ ra páànù nínú owó tẹ́ ẹ kó fún wa fún páànù mọ́ṣáláṣí, bùrọ́dà mi kan mi ní dákọ̀ wọn, àáfàá yẹn, mo bá àáfàá yẹn sọ̀rọ̀, kọ́dà mo record ọ̀rọ̀ ẹ̀, but ẹni olólùfẹ́ mi ti ní kí n má play rẹ̀. Ìkànnì wọn private chat ẹnìkan, ó send the account number, ó gba 10,000. Ẹnìkan náà tún pè mí lálẹ́ àná pé ẹnìkan máa tún private chat, ó send the account sóhun, ìyẹn tún send 50,000 sí wọn. At least ẹ̀ ẹ̀ kí n sara wa. Àáfàá náà ni wọ́n o. Ọ̀dẹ́dẹ́lẹ́ àwa ní láàbù gbé owó táyé dá fún wa, tá a láfẹ́ ikọ́ mọ́sáàsì, afẹ́ ikọ́ mọ́sáàsì, iye báyìí lówó yìí dààmú ọ̀dẹ lọ́ọ̀rọ̀ lánàá. Ẹ̀dẹ̀ private church, àwọn tí wọ́n wà pẹ̀lú wa ní live, wọ́n send 10,000 sẹ́nìkan, ẹnìkan náà tún send 50,000. Mi ì dẹ̀ mọ̀ irí sẹ́fẹ́ bèmí ló kọjá bó kọ yín ṣe bàjẹ́ ni. Kí ló sọ mùsùlùmí àti Kìrìsìtẹ́nì dọ̀tá? Kò sí tó sọ wá dọ̀tá náà. Nígbà tá a bá jọ ń bára wa sọ̀rọ̀ ọ̀tá, báwo ni màá ṣe lè dúrọ̀pù mẹ́sẹ̀gì fún yín pé kẹ́ ẹ máa kírun? Báwo lẹ́sẹ̀ gbọ́ tèmi? Báwo lẹ́sẹ̀ gbọ́ mi yé? Àríwájú ọlọ́ngbẹ́bẹ̀ àbúrò wàláì tàláì súnmọ́ bí láì lẹ́dí láì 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 wà lánàá lọ́sẹ̀lẹ̀. Àríwájú mo fi jọ́ tí máa pàdé ọba tó ní mí búra lánàá lọ́sẹ̀lẹ̀. Kódà kí mùsùlùmí ọmọ tásìrí mùsùlùmí ẹgbẹ́ ni ó kó àfáà náà bá dáko ẹ̀, àkáǹtì nọ́mbà rẹ̀ bá pín rẹ̀, ọ̀rọ̀ tẹ́mi rẹ̀ jọ sọ́ngbà mo pè lánàá tí mo rìkọ́d. Èsì tó máa fọ̀ mí ní pé bá àfáà àjọ ni wá. Ẹ̀yin náà yẹ Yorùbá yẹn wò. Ẹ̀yin lẹ́dẹ̀ ń sọ Kìrìsìtẹ́nì dọ̀tá yín tí wọ́n ẹ̀dẹ̀ sọ̀tà mùsùlùmí, ẹ̀ ń sọ oníṣẹ̀ṣẹ̀ dọ̀tá, wọ́n ì sọ̀tà ọ̀rọ̀ ìjọmọ̀ ẹ̀yà ọ̀tọ̀, ìjọmọ̀ ẹ̀yà nú ẹ̀sìn ọ̀tọ̀. Ebù tí ìbá ṣe pé àwọn tọrọ yẹn ṣẹlẹ̀ lọ, àwọn yẹn send receipt sí mi o tí mo confirm. Wọ́n send receipt 50,000 tẹ́nìkan fi ọgbà àlùmọ̀kọ́rẹ́ gbà lọ́wọ́ wọn, àáfàá náà ni o. Wọ́n send receipt conversation 10,000 sí mi. Ẹ̀yin olórí burúkú náà ni àtúwọ́ bóde Quran 7 verse 6. Ẹjọ́ gbogbo ẹni ọba ní Quran lọ́wọ́ ẹ lọ́ba mi sí. Àmín àmín. Agboola mi, kí ni sọ wá dọ̀tá nínú fámìlì tèmi? Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀nbẹ́ẹ̀ nínú fámìlì mi, oníṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀nbẹ́ẹ̀, sáà ní sọmọ ìyá mọ́ ni. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, anabi dẹ̀ ní sílùú àrí àmọ́kùn, anabi ní ẹrú ẹbí yín pọ̀. Ẹjọ́ sani wa Muhammad sallallahu alaihi wa sallam sọfì ìyàtọ̀ sí ní pé ẹbí tá a rọ̀ pọ̀, ẹ máa bá mùsùlùmí Kìrìsìtẹ́nì ara yẹn máa bá ṣọ̀tá, oníṣẹ̀ṣẹ̀ inú ẹbí yẹn máa bá ṣọ̀tá. Anabi ó sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè kó bàtà ìjọba, ẹ máa sọ̀rọ̀ àríkò kò ní yẹ ẹ̀ka yẹ pátá ti bẹ́ẹ̀ di. Ẹ lọ́wọ́ Quran 7 verse 6, kí ló wá bá wa sọ mbẹ́. A'udhu billahi mina shaitani rajimi. Ẹ jẹ́ má bá mi sí à program, ẹ má bá mi like ẹ̀. Bisimilahi arahmani rahim. Falana sí alana alladina urisilu ilayhim wala nasi alana alimurisali. Olúwa ní falana sí alana alladina urisilu ilayhim. Àwọn tá a rán àwọn èèyàn sí, á béèrè lọ́wọ́ wọn yín pé ṣé wọ́n jí sí Ọlọ́run fún yín? Ẹ̀yin wèrè àfa tẹ̀ ń criticize ẹ̀ ṣe wá sí èbúlẹ̀ ń bù.
Ẹ sọ̀rọ̀ Ọlọ́run, ìjọmọlúàbí ó kálukú lẹ́ ń sọ kiri. Ẹ sọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ èṣù lẹ́ ń sọ kiri. Ẹ ṣe wáàsí, ẹ ń fitimáìsì ayé ni. Ẹ ṣe wáàsí rárá. Ẹ ṣe wáàsí. Báwo lẹ́yìn sọ pé èmi àti pásítọ̀ àjọyà fọ́tò mo torí ẹ̀dẹ́ lẹ́bọ? Ẹ jọ sọ́bà làákà ìmú gan. Ẹ bí wọ́n bá ń pè yẹn ní baba aláwo sọ́tí sọ́ọ́dí kèfèrí ni, bí ìṣẹ̀bí ordinary name ni. Èèyàn kì í já jígini ni. Ó yẹ ká ẹ lọ bá jígini pé ó sì jí ọkọ rẹ. Ó yẹ ká ẹ sọ bá jígini pé sì jí ọkọ ẹ. Tí ẹ bá ń pè yẹn ní oníṣègùn kò sọ́ọ́dí kèfèrí, ordinary name ni. Kì í dẹ̀ sún kọ àyàjẹ́ ni. Tí a bá ń pè yẹn láàfà, àyàjẹ́ ni. Abdul Wasi ló kọ mi. Kádàrá ọlọ́kan ló ní ká máa pè mí láàfà. Àìmọye Wàsíù ti ń bẹnu ayé. Bàbá Ahmad Labibu ìjọba, wọ́n wá travel ìlú ìlú kọ́lọ̀ mọ̀ọ́sẹ̀ ìlú náà léèwọ̀ fẹ́mi náà. Àfi oríire tọrọ oore ni, kì í ṣe kéta àti bínú. Ìjọba ti kọjá ẹ̀yà láyé anybody yín, ẹ máa gbà fọlọ́ọ̀ ni. Ẹ jẹ́ àwọn àgbàlagbà lọ́gá tiwa. Aṣojú bàbá àgbàlagbà jẹ́ àgbà ní Sheikh Ahmad Labibu ìjọba, tí gbogbo wa ń jí ọmọ lẹ́yìn wọn tí ó dàrú kankan, tí wọ́n dẹ̀ máa ṣáájú fún wa pátá máa tẹ̀lé wọn jìnnà. Ẹ̀dẹ̀ wá sọ pé àwọn bàbá tí wọ́n jíṣẹ́ lánàá, wọ́n da gbogbo ẹ̀pọ̀ ni wọ́n fi rí sẹ́jẹ̀. Àwọn àfáà wa, èyí tó mú àṣẹ wà lọ́dọ̀ wọn, àfáà mélòó làṣẹ ń bẹ lẹ́nu ẹ̀mọ́ nísìn? Àfọ̀rú ẹnu ẹnu lásán lẹ̀ ń jà. Àfáà mélòó ní gbàdúrà ń bẹ lára ẹ̀? Gbogbo ayé lẹ ti sọ di kèfèrí, gbogbo ayé lẹ ti sọ dọ̀tá, gbogbo ayé lẹ ti sọ dẹ́lẹ́bọ, gbogbo ayé lẹ ti wọ́ọ̀kù náà fún látọwọ́ tí tẹ́ẹ̀dẹ̀ kì í sọ lọ́hùn. Àyùbá gbogbo ayé lẹ sọ dẹ́lẹ́bọ. Alukurani Olúwa ní ẹ wá o. Gbogbo ẹ̀yin tá a ní kí wọ́n ṣe wáàsí fún, tá a ní kí wọ́n sọ̀rọ̀ Ọlọ́run fún, á bí léèrè pé sáwọn tá a rán sí ṣé wọ́n jíṣẹ́. Gbogbo ẹ̀yin àfọ̀ òní wàhálà yìí, ẹ sọ tọ́pìkì wáàsí tẹ́ ẹ ṣe, àti kẹ́ ẹ máa bùkátà tẹ́bẹ̀ tó ti gé ó sì jábọ́. Bàbá àgbàlagbà jẹ́ àgbà, wọ́n kọ́ bàbá aláwo ní kéwú. Ọ̀rẹ́ lọ ṣáájú o tí bàbá aláwo fi dàáfà o. Ọ̀rẹ́ lọ ṣáájú o tí bàbá aláwo fi dọkọ ẹlẹ́yà. Ọ̀rẹ́ lọ ṣáájú tí bàbá aláwo fi di bàbá àfà. Ọ̀rẹ́ lọ ṣáájú tí pásítọ̀ fi di bàbá ẹlẹ́yà. Àjọṣepọ̀ lọ ṣáájú tí relationship yẹn fi sí tó fi deep. Ẹ̀yin dé lọ́sàn-án gẹ́ nísìn, ẹ̀rànjú wọn, ẹ̀rànjú wọn. Sáà kó Kùránì tuntun dé ni, sádìsì tuntun dé ni. Nẹ́sẹ̀ ọ̀hún wà mọ̀nsúhù bẹ́ẹ̀ nú àlùkùránì, nẹ́sẹ̀ ọ̀hún wà mọ̀nsúhù. Olùwàdà mi láre orí adékejì ọmọ àlùbáríkà gbangba sọ mi wá lọ́la o. Nẹ́sẹ̀ ọ̀hún wà mọ̀nsúhù bẹ́ẹ̀ nú àlùkùránì. Àbáyé ya fọ́tò ó ṣe dá wàhálà lẹ̀, ṣé ẹ ti ya wèrè ni? Èpè mú yín ni? Ṣé kò sórí ire nínú ẹbí yín ni? Sólórí ire òsínú fámìlì yín ni? Ẹ̀yin àfáà yìí, ṣé ẹni tá a bá ti wá bá pàdé tí ì bá ṣe mùsùlùmí kákó bílòbó? Ẹni tá a bá ti bá pàdé tí ì bá ṣe mùsùlùmí ká máa gé jẹ? Ṣé ẹ ní mental problem ni? Ẹ̀sìn kọ́lẹ̀ ń ṣe yìí, ẹ̀sìn lélẹ́yìí tá ẹ̀ ń ṣe yìí, èyí ò kì í ṣe Islam. No, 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 no. Èmi kẹ́ mo ṣe kéré mọ́ yìí, 1984 ni mo ti parí alukuran. 84 ni mo ti fi Kurani jẹun. Nígbà wa gẹ́ tá n lajú sí di máa bára dà lórí burúkú yìí, wàláhì tàláhì rọ́bùlì alẹ́ Ìsìláàmù dínú sàlám. Ẹ wá gbọ́n tún Kùránì wí o. Quran 7 verse 6. Olúwa ní fàlànà sí àlànà alẹ́dínà òrìṣìlú ìlẹ́hìn. Àwọn tá a ní káwọn èèyàn lọ jí sí Ọlọ́run fún. Á béèrè pé báwo ni wọ́n ṣe jí sí Ọlọ́run fún ọ. Ọ̀tá ni wọ́n fi bẹ̀rẹ̀ ẹsẹ̀ jíjẹ́ ní àbọ̀ rẹ̀. Èébú ni wọ́n ìbẹ̀rẹ̀ ní àbẹ́pẹ́. Ṣé wọ́n ń criticize ni àbí wọ́n kó yín, wọ́n darapọ̀, wọ́n kó yín mọ́ra? Bẹ́ẹ̀ yẹn bá fi okó díẹ̀ bí ọmọ gẹ́gẹ́, tó a bá fẹ́ bọ́ ọmọ rẹ sọ̀rọ̀, tó fi ọgbẹ́ tiẹ̀, àfààní wà léyù tí fúnlé mọ́rọ̀ sákàwù, wá gbá kàrà, wá gbá dùndú lọ́mọdé fi mojú ẹni. Wà léyù tí fúnlé mọ́rọ̀ sákàwù, wá gbá kàrà, wá gbá dùndú lọ́mọdé fi mojú ẹni. Ẹ ní ìṣe àtiwà tó fàyẹ̀ mọ́ra àfi ṣe wèrè. Àfààní lè mú amúgbóná rẹ̀ torí pé fẹ́ jí sí Ọlọ́run fún. Àáfàá lè mú ọ̀mùtí lọ́rẹ̀ẹ́ torí pé fẹ́ jí sí Ọlọ́run fún. Láàrin ọ̀rẹ́, iṣẹ́ tá a fẹ́ jí ọ̀rọ̀ ọ̀run àti jẹ́. Ẹlòmíì ó lè torí ìfẹ́ tó ẹni sùn yóò sì di mùsùlùmí. Ẹlòmíì lè torí ọ̀rọ̀ rẹ̀ tí bẹ́ẹ̀ lẹ́nu yóò sì máa tẹ̀lé yín kiri. Olùbọ̀sọ́lá alámúdùn àbúrò ní sẹ́yìn ẹ̀ ṣe yẹ torí pé àfa àwọn àfa bàbá aláwo tó ń tọpẹlẹ rẹ̀, èmi àti ẹlẹ́jọ́ ya fọ́tò, kí nìyẹn kọ́ wa. Olúwa náà béèrè lọ́wọ́ ẹ̀yin tá a ránṣẹ́ sí pé àwọn tá a ránṣẹ́ pé kí wọ́n ṣe wáàsí fún yín, ṣé wọ́n wù orí pípẹ́? Olúwa ní ẹ ṣe wáàsí fara ayébìnrin ìkìmọ̀ pẹ̀lú ọgbọ́n wàmọ́ ìsàtúni asad àti wáàsí tó dáa. Solomon Afọlábí àbúrò ní sẹ́yìn ṣíṣe bàbá mi ta jọ yíra lánàá nù ni. Alọ́ra páànù lánàá, mo dábàá bàbá wa òjísí Ọlọ́run Pásítọ̀ Solomon, wàláhì àjọ pàdé níbi tá a ti lọ ra páànù lánàá ni. Àáfàá lẹni tí ń ta páànù, mùsùlùmí ni, alùsùnà ni. Pásítọ̀ dẹ̀ lọ rajà lọ́wọ́ rẹ̀. Ṣebí nǹkan tá à ń sọ fún yín pé kẹ́ ẹ jẹ́ àjọṣe láàrin kájọ patronize wa. Ọ̀tọ̀ lọ́rọ̀ ẹ̀sìn, ọ̀tọ̀ lọ́rọ̀ business, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀tọ̀ lọ́rọ̀ business. Kò pọ̀ mọ́ra ẹ̀dẹ̀fẹ́ lẹ̀ pọ̀. Mo sọ fún mo lẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ máa jàjẹ́ ẹ̀sìn, àwọn ibi tẹ́ kọ́kọ́ fi ilẹ̀ ọkọ̀ ẹ̀jẹ̀ kọ́ sọ fún yín, ẹnì kankan nu yọ mọ́ lo handset mọ́, torí handset tẹ́ ìwọ̀n yìí, àwọn ẹlẹ́bọ ni wọ́n ṣe o. Àwọn tí wọ́n ṣe àwọn eléyìí, wọn ò kírun, wọn lọ ṣọ́ọ̀ṣì, wọn ṣe kankan. Àwọn tí wọ́n ṣe handset, kèfèrí ayérayé, ẹlẹ́bọ paraku ni wọ́n. Wọn kírun rí, wọn àdé ṣọ́ọ̀ṣì rí, àní ẹsẹ̀ fún wọn. Gbogbo ẹ̀yin àfọ alákatakítí, ẹ má lu handset mọ́ o, torí tẹ bá ti lu handset, ẹ wọ̀ náà. Kèfèrí ní eléyìí ibú ní tẹ bá ti lò ó. Kí ló dé? Al-Qur'ani ọ̀rọ̀ Ọlọ́run. Olùwádà tó ní wàlá nẹ̀sí aláǹ alimurusẹ́lì náà. Ẹ̀yin àfa àta ní ẹ̀ lọ́ọ́ bára ayé sọ̀rọ̀, á béèrè irú ìwà wo lẹ hù pẹ̀lú wọn. Ìwà tí ń bẹ lára ẹ̀yin yìí, ẹ̀yin alákatakítí, ẹ tún dojú ọ̀tá kú ọ̀gá wa ṣe Ahmadu Labibu ìjọba. Ìwà wèrè ní bẹ lára yín, ẹ lè rí ìjọba ọ̀run. Gbogbo ayé lẹ ti sọ́dọ̀ta, gbogbo ayé lẹ ti wọ́ọ̀kú náà fún ṣọ́gun láyé ni. Mo dẹ̀ ti sọ fún yín ti pápá ìránṣẹ́ Olúwa ni bàbá Lágbàjì, ìránṣẹ́ Olúwa ni bàbá Làgbàjì. Olúwa ló rán wọn sí wa látọ̀run láti kó wa dé èbúté ògo. Ìránṣẹ́ Olúwa ni bàbá Làgbàjì. Ìránṣẹ́ Olúwa ni bàbá Làgbàjì. Olúwa ló rán wọn sí wa látọ̀run láti kó wa dé èbúté ògo. Ayé ti advice, ayé ti advice. Ẹni o fẹ́ pè sínú Islam, ẹni o fẹ́ sọ fún pé ọmọ akírun, tó gbé wèrè pàdé ẹ̀, tó gbé wèrè pàdé ẹ̀, báwo ló ṣe fẹ́ gbọ́ ọ yé? Akọ́mọláfẹ́ kéwú àbáwọ̀ Adémọ́lá àbúrò ní sẹ́yìn. Ọmọ tá a fẹ́ kọ́ kéwú gan, tẹ́ ẹ̀ bá sọ́dọ̀ mọ́, tẹ́ ẹ̀ sọ́dẹ̀ bí yín, kéwú tẹ́ ẹ fẹ́ kọ́ bó ni ó ṣe yé, ara rẹ̀ ò lè balẹ̀ ńlẹ̀ kéwú. Kò síran àfa tó gbọ́ àti gbọ́ tó mọ̀ nípa àti gbọ́ tó tó ìjọ ńlá wà ní. Bàbá ṣe Adam Abdallah tákà mọ́dà ọmọlá òbíra mọ̀, bàbá àgbàlá gègé wọ́n ní Sùmùràtì lè mọ́mẹ́nì ní sọ́jà Ọlọ́run lórí ilẹ̀. Bàbá mi àgbàlagbà jẹ àgbà, àìmọye eléégún ni wọ́n sọdà àfà ìjà kọ́, àìmọye olóró ni ẹ sọdẹlẹ́à, àìmọye ọmọ ìyá Ọ̀ṣun lọ́dà àfà lọ́dẹlẹ́à ìjà kọ́. Àbẹ́ni kẹkẹjá àfà àwọn ọ̀bẹ́ni kẹkẹjá wọ́n mú wọn lọ́rẹ̀ ni. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin àfà yìí, ta ló sọ fún yín pé mùsùlùmí nìkan ni ó wà nìjẹ́ náà? Àwọn tí wọn ò kírun rí, tí wọn ò tí ì dé nígbà tí wọ́n fi wáyé tẹ ìlú ayé, sẹ́yìn lẹ́ sáyìn náà fún wọn, sẹ́yìn lẹ́ kó wọn sínú náà. Bàbá mi àgbà àṣẹ Ahmadu Labibu ìjọba Yẹ̀sídù Yẹ̀sídù ọ̀gá wa nìyẹn kúlẹ̀ yà ọmọ ìlàlíwùlà kìnìún àgbàjì ìjọba wọn Yẹ̀sídù Yẹ̀sídù kúlẹ̀ yà ọmọ ìlàlíwùlà àṣẹ Ahmadu Labibu ìjọba Yẹ̀sídù ní ìlànà kúlẹ̀ yà ọmọ ìlàlíbàdìrí Yẹ̀sídù ìlànà kúlẹ̀ yà ọmọ ìlàlíbàdìrí. Babalàgbàjì lolúwa fi rán Tajuli àdábì lọ́lọ́run fi rán Tajuli mùmíní lolúwa fi rán Sẹ́wù Kàmálì lolúwa fi rán Ṣéwù Ádámà lolúwa fi rán bàbá mi Lágbàjì lolúwa fi rán kéwú tẹ̀ dálẹ́kẹ́ lálìjẹ́ náà wọ́ o bàbá Lágbàjì lolúwa fi rán kéwú tẹ̀ dálẹ́kẹ́ lálìjẹ́ náà wọ́ o bàbá Lágbàjì lolúwa fi rán kéwú tẹ̀ dálẹ́kẹ́ lálìjẹ́ náà wọ́ o bàbá Lágbàjì ló kéwú tẹ̀ yẹn lẹ́kẹ́ tí èèwà àlìjẹ́ náà ìjọ oníláwà ní lọ́lọ́run fi rán. Mr. Solomon Ogunleye àbúrò ní sẹ́yìn àwọn ìjọ ńlá wà nínú Ọlọ́run fi kéwò òdodo rán wàláì tàláì àwọn àfa àwọn ìmọ̀ta àfa tí ó kún dojúkọ Sùmùràtìlì Mùmínì ó pọ̀ òun inú wa ọ̀rọ̀ làwọn àfa wa kọ́kọ́ kọ́ wa èsì ọ̀rọ̀ ni wọ́n kọ́kọ́ wa kó tó kẹ́kẹ́ wù tí àtò olóòmú dání tó fẹ́ kà ṣèbẹ́ nìkan lọ́kọ́ nígbà tí wọ́n lọ́ọ́ fẹ́ torí ọpọlọ ọlọ́pọlọ tó lọ́ọ́ fẹ́ parẹ́ abomilámù rẹ rẹ́gùn ẹni ọpọ́n ẹbẹ̀ kìíní kú rí ẹ̀yin àfa yìí ẹni ọpọ́n síbẹ̀ kìíní kú rí bọ́dà wa parí àwọn ẹ̀rí pé wọ́n ti wí tipẹ́ pé àwọn ò lè pé Alhaji wa Abdulrahman Oríyọmí Hamzat wọ́n làwọn ò lè máa pè lóríyọmí. Kí lè rí ṣe sájígini? Kí lè rí ṣe sí àdúrú sẹ́ẹ̀tì Oríyọmí Hamzat ń ṣe inú ẹ̀sìn iṣẹ́ rẹ̀, kẹ́nìkan tó wá ń pọ̀ fẹ́ máa destroy òun tó fẹ́ máa neglect ọkọ̀ kanú ọkọ̀ rẹ̀. Ẹ láròjẹ, ẹ ti fọ́nú jù, ẹ ti ponú jù. Èèyàn báyìí ya fọ́tò, ṣé kíjọba ó dìkú kù sí wọn ni? Mi ìdarí bá wí lókà ní ẹlòmíì ò dé kẹjà rí, ẹlòmíì tí bá ń wo bàálù ojú sẹ́mà ní ti ń wò. Tẹ́ ẹ bá jáde káàkiri, ẹ mọ̀ pé lókà ní. Ìlú Saudi gẹ́gẹ́ tẹ́ ẹ̀ torí ẹ̀ ya wèrè, ṣé Kìrìsìtánì òkè lọ Mẹ́kà ni? Ṣé babaláwo kọ̀ lọ sásàfà àti mẹ́ríwá? Àìmọye babaláwo tó ti dàlájì, àwọn Saudi ò ṣe dá wọn padà. Àìmọye oníṣègùn tó lọ Mẹ́kà, àìmọye pásítọ̀ tó ń gẹ́ lọ Mẹ́kà, tó lọ jọ́sìn fọlọ́, tó lọ sàdúà. Ẹjọ́ rí yín ó pé kẹ́sì lọ ṣe làákàyè, ẹ má ṣe bí agánigán. Ẹ̀yin táwọn sọ̀sọ̀ kú sọ sáwọn àáfàá wa, ẹjọ́ rí yín ó pé ẹ̀yin àáfàá yìí, ẹjọ́ rí yín ó pé onípa ọ̀gá wa ṣe Ahmadu Labibu ìjọba, pàápàá jù àná ọbí àbùsùnmùrà tìlẹ̀ mọ́mìnì. Àwa mèsì ọ̀rọ̀ sùmùrọ̀ kì í ṣe ọmọ rẹ ló lọ gbèsè wá o, kọ̀dẹ̀ sọ́mọ àlẹ́ nínú wọn, ọmọ ọkọ ní gbogbo wa. Àwọn àfọ àwọn dẹ̀ kọ́ wa ní adatuli bilad, ìṣe tá a máa ń ṣe nùlù tí ìlú ó fi fẹ́ wa tẹ̀sìntẹ̀sìn wa. Adatuli ali, ìṣe tá a máa ń ṣe nù ẹbí tẹ́bí ó fi fẹ́ wa tẹ̀sìntẹ̀sìn wa. Adatu jirani, ìṣe tá a máa ń ṣe ládùúgbò táládùúgbò fi fẹ́ wa tẹ̀sìntẹ̀sìn wa. Wà á dáàtú ìlìmíyà, ìṣe tá a máa ń ṣe tá a fi rí ìmọ̀ wa lò tá yóò fi tẹ́wọ́ gba ìmọ̀ wa lọ́wọ́ wa. Àwọn àfa wa kọ́ wa. Àwọn àfa wa kọ́ wa. Bàbá mi àgbà Ṣé Ahmadu Labibu, gíga gíga là ń wọ òṣùpá o, ìjọba ọ̀la yìí ò ní wọ̀ mí, gíga gíga làmì wò òṣùpá ọ̀la ìjọba alágbàjì làmì wò òṣùpá o, ọ̀la yìí ò ní wọ̀ mí, gíga gíga làmì wò òṣùpá. Amadu Labibu, gíga gíga o làmì wò. Bàbá wa lọ ṣe wáàsí ní skul náà, a tún tọ́nu ọ̀rọ̀ wọn. Wọ́n lọ ṣe wáàsí skul, wọ́n lọ bá àwọn ọmọ wọn sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n dẹ̀ pè wọ́n ṣàkíyèsí sẹ́yìn ọmọ pẹ́ni tí ọmọ ọbọ̀ yóò ṣe bí ọ̀bọ ni. Ọlọ́run wájú Ismail, ẹni tí ọmọ ọbọ̀ ṣe bí ọ̀bọ. Àwọn ọmọ tí ẹjọ́ ọmọ líle, ẹni tí ó bá wọn sọ̀rọ̀ tí wọ́n gbọ́ yóò láàkótó náà kẹhùn. Wọ́n kọ́ fi sọ pé abẹ́ ṣèrè, ẹ jẹ́ kó rí yín ó pé. Ẹni tí ọmọ bó ṣe bí ọ̀bọ ẹ ṣe nílà ká ẹ̀bẹ̀ yẹn àfa àwèrè yìí. Ẹ kàn bójú ara yín jẹ́ ẹ pé bójú Ìsìlámù jẹ́. Kọ̀dẹ̀sí tí ń ṣe bí àṣà yá mi kàtà pẹ̀mí lálẹ́ àná tí ẹ bá mi sọ̀rọ̀. Pọ́fàtì wà nù tí ń ṣe àti àìlájú àìkú òlójú kan náà. Ṣebí nú ara àwọn ọmọ yín ńlọpàdé láìfù wa lánàá tí ń private church àwọn èèyàn tí ẹ dẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ẹnìkan gba 10,000, ó láti lọ sẹ́ndì àkáǹtì tiẹ̀, ọlá àkáǹtì wọn là ń gbowó mọ́sáàsì sí. Wàláhì ó gba 10,000, ẹnìkan gba 50,000. Àwọn tí ẹ sẹ́ndì owó èsì wọn Kìrìsìtẹ́nì ni wọ́n o. Àwọn yẹn dẹ̀ padà, ẹnìkan pè mí lọ́sàn-án nínú wọn pé Alhaji Kọ́mọdù, mo ti ní máa play voice ẹ̀ lọ́nláìn, screenshot ẹ̀ tẹ́ gbowó tẹ́ sẹ́ndì àkáǹtì, mo ní sẹ́ndì ẹ̀ sọ́nláìn. Brọ́dà rẹ̀ ni wọ́n bá mi sọ̀rọ̀ ní kí n fi ilẹ̀ fọlọ́run. Wọ́n láwọn ti gbà ẹ́ pọ́lọ́n kádà ẹ́ pé àwọn ò fún lówó ni. Ẹ wọ́ lọ́hùn. Tó bá jẹ́ yìí mùsùlùmí ságbà, ẹni ó sẹ́ndì 50,000 sálòmíì náà, wọ́n ní fi wọ́n lẹ̀ fọlọ́ pé alájọ́ ọ̀nà òdodo á padà sẹ́ndì owó mi sí. Mo fi Olódùmarè búra fún ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Kí lẹ fẹ́ gbà? Ìdí ọmọ ìlú ọ̀páwápọ̀.
Nàìjíríà pawápọ̀, ìjí ọmọ Yorùbá pawápọ̀, ìjí ọmọ ìyá, ìjí ọmọ ìyá náà pawápọ̀. Ṣe bí Ádámù àti Éfà lọ ṣe gbogbo wa kalẹ̀? Ádámù àti Éfà ló lòdù wa. Tó bá jẹ́ nǹkan ẹyọ kan ní ọ̀páwápọ̀, ìjẹ́ ẹlẹ́sìn ní ọ̀páwápọ̀, tẹ́sìn ọba pawápọ̀, sẹ́yìn lọ sọ wá dọ̀tá ni? Nígbà tí ẹ̀sìn ọba pawápọ̀, tí mo dẹ̀ fẹ́ kẹ́yìn ó ṣe Islam, tí mo fẹ́ kájọ wúlò fúnra wa, ṣéjà ni màá gbé kò yín lójú tá a fi wúlò fúnra wa? Ẹ̀yin àfẹ́ ẹ̀ lọ síríọ̀sì tẹ́ ẹ̀ dín orí burúkú òsì wò lọ́nláìn. Àwọn tí wọ́n ṣe fóònù, àwọn ẹlẹ́bọ ní ẹsẹ̀ àṣẹ tí ó àwọn Júù, àwọn ẹlẹ́bọ, àwọn tí wọn ò kírun, tí wọn ò lọ ṣọ́ọ̀ṣì. Gbogbo ẹ̀yin àfa alákatakítí, ẹ má lo fóònù mọ́ o. Tẹ́ ẹ bá ti ń lo fóònù, ẹ ti dẹlẹ́bọ tí ń nìyẹn o. Tẹ́ ẹ bá ti ń lo handset, ẹ ti dẹlẹ́bọ. Kìrìsìtẹ́nì òun ló ní Facebook o. Ẹni tó kírètì Facebook, Kìrìsìtẹ́nì ni. Gbogbo ẹ̀yin àfa àwèrè yìí, tẹ́ ẹ bá ti ń wọ Facebook, ẹ ti di Kìrìsìtẹ́nì. WhatsApp, Kìrìsìtẹ́nì ló kírètì ẹ̀. TikTok, Kìrìsìtẹ́nì ló kírètì ẹ̀. Tẹ́ ẹ bá ní kò yá bá wọn ṣe, ẹ kúrò lọ́fíìsì wọn náà, ẹ kúrò níbẹ̀ pátápátá. Fàtẹ́sìmọ́ bí abúlé wala tafaraku. Olúwa ní ẹ di okùn ìjẹ́ ẹyọkẹ́ dìímú, ẹ má ṣe túká, má ṣe tí ẹ má ṣe, ẹ má ṣe. Látara ìṣọ̀kan yìí láti benefit àǹfààní tí ń bẹ láàrin ara wa. Látara ìṣọ̀kan yìí láti jèrè ọkàn ara wa. Látara ìṣọ̀kan láti jèrè ọkàn ẹ̀mí ara wa. Mọ́sálásí wa ní ìsìn tá a fẹ́ kàn, a ní ìdí bọ́ọ̀dì páànù 16 àti rí mẹ́jọ, àní lọ́ra mẹ́jọ nù 16. Sáàmọye mùsùlùmí tó dá sí ni? Sáàmọye mùsùlùmí tó dá sí? Sáàmọye àwọn àìmọye Kìrìsìtẹ́nì tó dá sí? Inú páànù mẹ́jọ yìí, ìyá wa kankan ni má da akọ àwọn ọmọ ni, bọ́ọ̀dì mẹ́rin làwọn nìkan rà bẹ́ẹ̀. Bọ́ọ̀dì mẹ́rin, Kìrìsìtẹ́nì ni o. 60,000 lọ́nà mẹ́rin, Kírísítẹ́nì dẹni inú páànù tá lọ́ra lánàá yìí. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, bọ́ọ̀dì méjì ni wọ́n rà fún wa. Àbá Abdul Wasi náà sẹ́ndì owó bọ́ọ̀dì kan. Ẹ tó wò lánàá lánàá yìí, ìyá wa kan tó ti sẹ́ndì owó bọ́ọ̀dì kan sí mi, 60,000 lálẹ́ àná. Àti ìràyè owó yẹn bẹ́lẹ̀. Owó yẹn ṣe kí ni ó ń bẹ́lẹ̀ báyìí. Ìyá wa Blessing lálẹ́ àná ní nǹkan bí aago 10 sí 11 alẹ́ àná ní ìyá yẹn sẹ́ndì 60,000 sí mi. Wọ́n lówó bọ́ọ̀dù Kìrìsìtẹ́nì ni o, Kìrìsìtẹ́nì ni o. Páànù tá a fẹ́ lò fún mọ́sáàsì ní sí okùn bọ́ǹdì méje péré, àti ra bọ́ǹdì mẹ́jọ, owó bọ́ǹdù kan tó ti wọlé lálẹ́. Èmi ò ní sábòsí no, mi sínú àfa tí wọ́n fi sí Ọlọ́run náà tí wọ́n wà máa dàrú no. Tó bá wù yín láti bù mí lówó, ọ̀nà ọ̀tọ̀ ni. Èyí tẹ́ ẹ fi rán mi fún iṣẹ́ Ọlọ́run mi ní jókòó láyé àti láyé. Ṣé ìwà Ismail Akọ́ládé lánàá tá à ń gba owó donation mọ́sáàsì mọ́ lọ́ra páànù mẹ́jọ, a dẹ̀ rí àwọn àfáà wọ́n dẹ̀ tún gbẹ ẹ̀kú lè sẹ́ndì àkáǹtì sáwọn tí wọ́n fẹ́ dá sí tọ́lọ́hún. Wọ́n gba 50,000 lọ́wọ́ ẹnìkan, gba 10,000 lọ́wọ́ ẹnìkan. Ẹ̀yin wèrè alákatakítì náà ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń kó sí Ọlọ́run àbúrò ní sẹ́yìn. Bọ́ǹdì páànù mọ́sáàsì wa okùn méje wàláì mọ́lá fẹ́ kí páànù ò pé. Tí páànù bá pé, àwọn amú kòtẹ́sán igi, aṣọ ta nídìí fún igi àti workmanship. Torí náà ṣé òdà bíbí ìṣẹ́gbẹ́ ìyá yín o. Mo fi ní ìránṣẹ́ Olúwa ní bàbá làgbájì o. Ìránṣẹ́ Olúwa ní Babalágbàjì. Olúwa ló rán wọn sí wa látọ̀run o, láti kó wa débùté ògo. Ìránṣẹ́ Olúwa ní Babalágbàjì o. Olúwa ló rán wọn sí wa látọ̀run láti kó wa débùté ògo. Account number yẹn, bọ́ndì páànù wa kù méje inú mẹ́jọ, àtúntì rówó kan lálẹ́ àná. First Bank account, gbogbo wọn tí wọn náà bá fẹ́ dá sí, tó bá fẹ́ dá sí, First Bank account 3038980867. Ọkọ̀ tí ó gbé wá ní Alhaji Gasali Wasiu kó máa dùn. Ìyá àlùbáríkà yóò lóríire. Èmi dákọ̀ ìyá yẹn, ìyá mi tó dé yìí, bọ́ndì páànù mẹ́rin ní ẹsẹ̀ ní owó èsì alánà, bọ́ndì mẹ́rin. Àìmọye àwọn àgbèsè dáadáa tí wọ́n ti ṣe. Alájà, ẹkú ò ní parí ẹ̀rín ẹ̀, torí ẹ̀ tí láwọn ọ̀fẹ́ kí n máa dákọ̀ gbogbo tó bá rí kó ṣe é ṣe fọlọ́run. Ẹkú ò ní parí ẹ̀rín ẹ̀ láíláí. Ìdùnnú rí ọ̀dàlẹ̀ ọlá bọ́lọ̀ ń ṣe tó ọlá agbára rẹ̀. Àìmọye silent àgbèsè dáadáa tí ìyá ti ṣe lábẹ́ aṣọ tá a gbé wá sọ̀ láì ẹni ara rí ọ̀yá odidi owó. Èmi gé odidi owó ni arábìnrin máa ń bù mí, odidi owó ló bù ìyá tó bí mi. Ẹni pé ẹjà ò fún lówó ọmọ o, ẹ fún lówó ọmọ. Ọlọ́run ní fẹ́ kó parí ẹ̀rín yín. Ọlá àpẹẹrẹ alukuran Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, bọ́ọ̀dì méjì ló náà rà fún wa. Àwa débi àti lọ ra páànù yẹn lánàá. Àwọn èèyàn kan tó wá béèrè àkáǹtì, adẹ̀ tó rí inú olórí burúkú àfáà kan, ọ̀dẹ̀ tó lọ private church wọn. Ẹnìkan gba 10,000, wọ́n send the new account. Ẹnìkan gba 50,000. Tí ìbá ṣe pé àwọn yẹn ní kí n jọ kí n má gbé wọn sọ láì mo ní mo ti gbọ́. Mùsùlùmí náà dẹ̀ nídìí àti máa tú àṣírí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Ẹ̀yin nu Ọlọ́nu, ẹ̀yin èyí tẹ́ bá fẹ́ dá sí tọ́lọ́hún, àkáǹtì wa yìí ti wà open. Ẹ kọ́ pé nọ́mbà náà kẹ́ ẹ ní kóńtò òun ó jẹ́ kẹ́ ẹ rí fọ́tò òun. Ẹ kú ti rí mi dáadáa. Sẹ́ni nígbà táwọn èèyàn bá wá ń bùn wá lówó, tí ẹ dẹ̀ retí pé ta ni ó fowó sí afẹ́ rí, tẹ́yìn kan tún gbà lẹ́yìn, ṣé ẹ fẹ́ sèmi dá láì dábẹ́yìn ti ya wèrè ni? Gbogbo ẹ̀yin tá ń kó iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run ní faburú sẹ́yìn o. Ọlọ́àpẹ̀lẹ̀ alukurian, gbogbo bíkíbi àyíkáyè tẹ́rí kẹwàá, ẹ kú òní parí ẹ̀rín yín. Àti ra bọ́ǹdì mẹ́jọ lánàá, àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run, Mrs Blessing lálẹ́ àná bí aago 10:30 àná ni àná tó pè mí. Àmì alájà fún mi lọ́lá ní inú ìsẹ́ni wọn kù sí. Àmì àmì. Ìyá wa kan náà pè mí lánàá, wọ́n sẹ́ni owó bọ́dì páànù kan 60,000. Páànù wa kù ẹyọ méje péré. Ńgbà bára páànù tán látò mú kó tẹ̀sán igi, ọlọ́wọ́ kún ní hu ẹ̀yìn náà lẹ̀. Kíníjà inú fámìlì mi, Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ oníṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Bùrọ̀dá mi, bùrọ̀dá mi, àkọ́bí ìyá mi, olúwo ni, olúwo ni àkọ́bí ìyá mi, olúwo ni. Ọmọ rẹ̀ bíi mẹ́ta lọ́dẹ̀ kìí tọ́jà fa. Bùrọ̀dá mi ọ̀dẹ̀ fìgbà kan mọ́ kírun, ó kírun tẹ́ kú ni. Ẹ jẹ́ ń sílápò fún. Alukurani ọ̀sọ́ wọ́dọ̀ tánà ọ̀dọ̀ ẹni tẹ́ ẹ tiẹ̀ fẹ́ tẹ́ ẹ fẹ́ sọ fún pé kó máa kírun, ẹni tẹ́ ẹ fẹ́ sọ fún pé kó máa gbàwẹ̀, tẹ́ ẹ bá ti sọ́dọ̀ ta yín, iṣẹ́ tẹ́ ẹ fẹ́ jẹ́ fún bò lẹ́ẹ̀tì rí jẹ́. Juliana Suleiman àbúrò ní sẹ́yìn, iṣẹ́ tẹ́ ẹ fẹ́ jẹ́ bò lẹ́ẹ̀tì rí jẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì dẹ̀ ní àbíbúlí àhíkà máa tún ìbúlí nafsi, ìtọ́ bá fẹ́ fúnra rẹ ní kò fẹ́ fún ọmọlàkejì rẹ. Sẹ́yìn tẹ́ ń ronú aburú sí ọmọlàkejì sí ọmọlẹ́yìn ànábì ṣe ní. Ṣé wàá mọ́dá? Ṣé bọ́lọ̀ bá wá fàánú gbà mí tí mo lọ Amẹ́ríkà? Gbogbo yàrá máa kiri ìlú yẹn débi yà sẹ́lẹ̀ jalali wal kirami. Ṣọ́ọ̀ṣì tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń jọ ọ́ dá mi mọ̀ ṣọ́ọ̀ṣì bẹ̀. Ń lọ ṣọ́ọ̀ṣì bẹ̀. Ibi tí ẹ ti ń sanwó bẹ̀ ń lọ bẹ̀. Màá débẹ̀ tó bá sọ̀rọ̀ ló ń ṣe wáàsí fún wọn. Bàbá làgbàjì lolúwa fi rán kẹwù tẹ́ dálé kèrálì jẹ́nà wọ́ o. Bàbá làgbàjì. Ẹ̀yin àfáà yẹn mọ̀ lu ansẹ̀tì mọ́ o. Àwọn ẹlẹ́bọ ni wọ́n ṣe fún wọn o. Àwọn ẹlẹ́bọ, àwọn tí wọn ò kírun rí, wọn àdè ṣọ́ọ̀ṣì rí, àwọn ni wọ́n ṣe ansẹ̀tì. Tẹ́ ẹ bá ti lò ẹ ti di òríjìnà ẹlẹ́bọ paraku. Ẹ fi fóònù lẹ̀. Tó o bá fẹ́ parí Èkó, lọ gbé Kùránì kó da Kùránì dètí kó o fi pè é. Ọlọ́run ti gbọ́, òun náà sì gbọ́n bí ọba wà. Kí là ń bá ká? Ẹ jọ páànù mọ́sáàsì wa ó kù 7. Ayọ̀bọ́lá sí àbúrò ní sẹ́yìn. Facebook Christian ló kírètì ẹ̀. WhatsApp Christian ló ní. TikTok Christian ló ní. YouTube Christian ló ní. Gbogbo ẹ̀ lẹ́yìn náà ń wọ̀ ẹ̀dẹ̀lẹ́fẹ́ máa bá wọn sọ̀tà. Christian ló ní gbogbo ọ́fíìsì yìí. Kò yẹ kẹ́ ẹ lọ ọbẹ̀. Tẹ́ ẹ bá ti ní kọ̀dá ká kí ẹ kọ̀dá ká bá ya fọ́tò. Bàbá wa Pásítọ̀ Solomon, mo ti wí lẹ́ẹ̀kan, èmi pẹ̀lú wọn jọ pàdé níbi mo ti lọ ra páànù lánàá. Àgbà àjọ ni wọ́n. Mo ti sọ fún ẹ pé màá dí orí òkè wọn. Mo ti fún bàbá náà ní nọ́mbà mi, wọn àti pè mí ni. Tí ẹ bá tètè pè mí lónìí, màá dórí òkè wọn lónìí. Màá lọ kí wọn, màá dé ṣọ́ọ̀ṣì wọn. Màá ṣàdúrà fún wọn níbẹ̀, màá ní káwọn náà ṣàdúrà fún mi. Bàbá wa pásítọ̀ ni wọ́n tó ní ìjọ tó lórí òkè, ọ̀dọ́ mùsùlùmí ni wọ́n ti lọ rajà lánàá. Ọjà tí wọ́n rà lánàá ibi tá a jọ pàdé, ọbẹ̀ tún ọjà 500,000. Wọ́n ṣe máa pẹ́ ṣọ́ọ̀pù Kìrìsìtẹ́nì làwọn ń wá kiri. Kúrò táwọn òdùn sórí ẹ̀ kápẹ́ Kìrìsìtẹ́nì ẹgbẹ́ àwọn làwọn fẹ́ rajà lọ́wọ́ ẹ̀. Àbí sí àáfàá mùsùlùmí tí ẹ lọ rajà lọ́dọ̀ rẹ̀ sí kò ní ní tọ́kì mọ́ nìkan tí ó sàn lẹ́fọ̀ọ́ náà tí ó fi jẹun tẹ́lẹ̀ rẹ̀ náà fi jẹun tó ọmọ rẹ̀ jẹun. Bó ṣe rí nu àbá Abdulwasi Agaka, ìdààmú òní jẹ́ tí bó ṣe rí nìyẹn náà. Adéyẹmí Adéwùmí, àbúrò ní sẹ́yìn. Ẹ̀dẹ̀ wá sọ gbogbo ẹ̀ kẹ́kẹ́kẹ́ bí ìgbà pàṣẹ ìdáyé. Bẹ́ẹ̀ sẹ́wọ̀n kojú mi yọ̀ǹgì, mo ti parí better life now. Àṣẹ̀ṣẹ̀ dáyé náà. Nẹ́sì wa mọ̀ kí ló tọ́ ẹ pé ojú kẹlẹ̀ yín kànú àlùkùrá ẹ̀ka mi. Ẹ̀ka ojú mi. Kìrìsìtẹ́nì bẹ́nu ẹbí mi ṣé kí n sọ wọ́n dọ̀tá ni? Oníṣẹ̀ṣe bẹ́nu ẹbí mi ṣé kájọ máa jà ní nígbà tí mi ìyá wèrè? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam dẹ̀jọ́ yà pé sílùú àrí àmọ́kùn ẹrù ẹbí yín pọ̀ òkè nígbà tánàbí ní ká ru ẹbí pọ̀ sóní adá Kìrìsìtẹ́nì náà wá sí, sóní adá oníṣẹ̀ṣe náà wá sí ni. Ṣé Musa nìyẹn àbúrò ní sẹ́yìn. Mo ti mọ Adéyẹmí mi, mo ti mọ páyì ní látọ̀yọ́. Ẹ wá dojú bàbá wa ṣe Ahmed Labibu ìjọba wọn lọ ṣe wáàsí fáwọn ọmọ skul. Sẹ́ẹ̀mọ̀ pé wèrè la fi wo wèrè ni? Wọ́n débẹ̀ ẹ̀hìn ọ̀rọ̀ wọn pákán. Wọ́n wà ní Amẹ́ríkà, wọ́n bá yà wá kan ya fọ́tò ẹ̀yẹ pẹ́kẹ́pẹ́ kò sórí nínú fámìlì tí ni. Ṣé wọ́n á sórí nínú ẹbí yín rí ni? Ẹ kí ni bàbá wọ́n jọ pàdé lánàá, mo lẹ́yìn ọmọ ẹ̀yìn, mo fọ́ kún ọlọ́run báyìí, mo so mọ́ wọn báyìí. Bàbá yẹn wọ́n tún bùn mí ní dátà 3,000, 3,000. Pásítọ̀ tí Solomon tá a jọ pàdé lánàá, dátà 3,000 ni wọ́n tún bùn mí. Wọ́n fi ìjọmọ nìyẹn hàn. Mo ní bàbá mi nínú Olúwa, bàbá nínú Olúwa pàdé ọmọ nínú Olúwa, àtọmọ nínú Olúwa àti bàbá nínú Olúwa jọ wá jọ pàdé papọ̀. Kí ni wàhálà? Ṣé nígbà tí mo kú ọ̀dọ́dọ̀ wọn, ṣé wọ́n ní má kírun mi ni? Ṣé wọ́n ní má lọ mọ́sáàsì ni? Wàláì ntọ́ bá gbà láàjọ fúnra wa, orí burúkú tẹ̀ ń dánwò ọbẹ̀ tàkẹ́ mọ́ wá social media mọ́ rárá. Ẹ kú Facebook, ẹ kú online pátápátá, ẹ máa gbòkó bàbá yín lọ. Kò sí ogun mọ́ ní Nàìjíríà, kò sí ìjà mọ́, kò sọ́tẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Ìṣọ̀kan ló kù tá a fẹ́. Kí mùsùlùmí ọmọ kírun ẹ̀, tó o bá mọ wáàsí tó o lè ṣe ọ̀rọ̀ Ọlọ́run tó o lè present, tí kìrìsìtẹ́nì ó ti fi di mùsùlùmí ṣe fún, tó bá tẹ́ lọ́rùn yóò dà á. Tó o bá mọ wáàsí tó o lè ṣe ọ̀rọ̀ Ọlọ́run tó o lè sọ, tó o sọ fún bàbá aláwo, ìyá Ọ̀ṣun oníṣègùn tí ó fi fọ́ ọmọ ẹ̀ ní àfà ètò mi ṣe lẹ́kọ̀ọ́ ẹgbẹ́ ọmọ yìí ẹ̀ sọ́dọ̀ àfà ṣé fún wọn ẹ̀ ṣe yẹn. Bẹ́ẹ̀ bá rí léyìí ẹ̀ dojú ìjà kọ, bẹ́ẹ̀ rí léyìí ẹ̀ ló wàhálà, eléyìí yọ wọná tọ̀hún yọ wọná wèrè ní ni. Irú kọ́kọ́rọ́ wo ni kọ́kọ́rọ́ ọ̀nà tí ń bẹ lọ́wọ́ yín gan? Kọ́kọ́rọ́ àlìjẹ́nà mélòó ni ẹ kó ránṣẹ́ sí yín látọ̀hún? Ẹ wo ẹ̀yin èèyàn ẹ̀yin olóríire, ọ̀yá páànù mọ́sáàsì wa kù 7, páànù mọ́sáàsì wa kù 7. Wọ́n dẹ̀ ń ta bọ́ọ̀dì kan ní 6,000, 60,000 jáde, 60,000. A ní ìdí ìkún lọ́wọ́ ẹ̀yin èèyàn. Account number nìyẹn, First Bank account 3038980867. Gbogbo owó tó.